Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Igi oríṣiríṣi ló wà nínú igbó. Àwọn bàbá wa yìí ni wọ́n detect igi tó ṣe é kọ́lé. Igi eléyìí o, òun ló dáa fún ilé kíkọ́. Àwọn bàbá wa tẹ́ wá ń bú, tẹ̀sán di gbáǹdé abẹ́ ìyá yín sì tẹ́ ń bú nílẹ̀ Yorùbá tí ẹ̀ẹ́dẹ̀ rí bòmí ìgbà lọ. Àwọn bàbá yìí náà detect pé ẹ tó bá jẹ ẹ̀fọ́ báyìí, spinach wà níbí, wọ́n tún máa kọ́ fún ẹ lọ́sítà pé máa jẹ fruit dáadáa. Àwọn bàbá yìí náà detect pé èso àgbálùmọ́ o, èso téèyàn máa ń jẹ ni. Àìmọye èso tó wà nínú igbó. Àwọn bàbá wa ni wọ́n detect wípé tẹ́ bá lọ sínú oko pákí, ẹ lè wú kẹfì ṣé kò sáì. Àìmọye nǹkan mi tó jọ iṣu mẹ́rí wà nínú igbó náà. Wọ́n pè kíní kan ní iṣu mẹ́rí, ó jọ bí iṣu báyìí. Wọ́n ṣe ní kẹ́ máa sè yẹn jẹ́, kẹ́ máa fi yẹn gúnyán. Sáyẹ́ǹsì àwọn bàbá wa náà gbé pákí jáde pé pákí yìí o, tẹ́ bá mú pákí, tẹ́ bá bẹ́, ẹ wo process tí pákí máa go to kó tó di ẹ̀hún gàrí. Ẹ wo process tí pákí máa go through kó tó di fùfú. Pákí tó fi ń ṣe àmọ́ iṣu àìlùbọ́ náà wà. Àwọn ancestors wa ni wọ́n dictate everything. Àwọn ancestors tẹ̀ ń bú nísìn, ebi máa fọ́ ojú yín. Ebi oríṣiríṣi èso ló wà nínú igbó, ewé bẹ́ẹ̀ oríṣiríṣi. Yèrèpè, mọ bí yèrèpè ṣe rí, kò sí tó jọ yẹ tí wọn sọ fún yín pé kẹ mú yèrèpè kẹ sè lọ́bẹ̀. Àwọn bàbá wa ṣe wá mọ̀ pé eléyìí yèrèpè ní o, eléyìí ẹ̀fọ́ ìyànà pàjá ni wọ́n ń pè. Àwọn bàbá wa wá sọ wọ́n di gbẹ́ndé abẹ́ yín. Ẹ̀yin àwọn bà tí wọ́n wá fẹ́ sọ̀rọ̀. Àmọ́ inú tèmi ń dùn ní pé àti ìgbà Yorùbá nation nísìn. Tó bá gba Yorùbá nation ni, gbogbo nǹkan tó ń wáyé nísìn kò ní wáyé. Ẹ̀yin ọmọ àlè yẹn, ní rí yín detect. Now all eyes on you, we are seeing you. Àwọn ọmọ ọmọ yín náà máa rí fídíò yín, àwọn ọmọ tèmi náà máa rí fídíò tèmi náà ń ṣe. Everybody, à ń kọ lẹ́tà kalẹ̀ ni, ìwé là ń kọ kalẹ̀. Àwọn bàbá wa tẹ́ ń bú nísìn, àwọn bàbá yín, ewédú kúkú, nǹkan oríṣiríṣi ni wọ́n fi ẹ̀tọ́. Tó bá tún flag eléyìí, iṣẹ́ tó ti bẹ̀ sí ní flag ẹ̀yin tó bá ló kí ni máa tẹ love and like button bẹ̀tẹ̀ bá tún flag ẹ̀, mo tún promise máa tún padà wá. Tẹ bá tún flag ẹ̀, máa tún kọ̀, tẹ bá tún padà wá. Ó máa sọ ẹnìkan jẹ ẹnìkan lọ. Free data lèmi ń lò bíbí. Ìyá yín, èyí máa fowó ra data ni. Ìyálà ìyá yín, èyí máa fowó ra data ni. Àwọn bàbá wa tẹ̀ ń bú, àwọn bàbá yín, gbogbo ọmọ kan tẹ̀sẹ̀ wá ń tà ń sìn. Àwọn gọ̀ǹgọ̀ṣú. Ẹ bàbá yín kìíní kan, ọmọ ẹkùn ló ń kankan gbọ́ báyìí. Ẹ mo wá ṣe kíní kan kìíní kan. Very young boy, very young boy with dollar head. Ìwọ tó mọ̀ ọ̀rọ̀ sọ bẹ́ẹ̀ yẹn, tó yẹ kó jòkó, òtí ọ̀rọ̀ wo ló mọ̀ sọ? Ọ̀rọ̀ tó sọ tí ọ̀rọ̀ òtí ẹ̀ ní làákàyè, ọ̀rọ̀ ẹ̀ ò mú làákàyè dání. Ojú ò ṣe fi mọ ọpọlọ tó wà lórí ẹ̀dá. Gbàtí mo kọ́ rí first time mo kọ́ send video ẹ̀ tí mo kọ́ rí appearance ẹ̀, mẹ̀yẹ́ gbọ̀ngàn tó fẹ́ sùn náà, mo tó ó máa sábà wọ aṣọ shirt black ibi tèmi báyìí, T-shirt ó máa fa fìlà fìlà báyìí. Gbàtí mo gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, bàbá yín Odùduwà tó wà pọ̀ láti kíní kan, èyí ọmọ Yorùbá, ṣé orúkọ tá à ń jẹ́, orúkọ wa ò kí ń ṣe Yorùbá? Tell us orúkọ wa. Ẹ̀yin ọmọ ẹ̀hànà, ẹ̀yin riffraff, ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan nínú ayé, ẹ̀ jẹ́ anything. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ilẹ̀ Yorùbá, glory wa ò sọnù, ó pamọ́ ni, a máa wá gbé jáde padà. We are ready, are ready láti gbé ògo Yorùbá padà jáde. We will make Yorùbá land great again, more than your expectation. Ẹ ní wò tán.
Ilẹ̀ Yorùbá máa dìde, ó máa dàgbàsókè jù bẹ́ẹ̀ ṣe lérò lọ. Àwọn bàbá wa ìlú sọ fún yín pé kẹ má rìn ní òhò. Àfa àkàndé ó parọ́ òṣì kan ẹ bàtà àwọn Fúlàní, àwọn Saudi, àwọn Lárúbáwá tó wá ṣe okòòwò ní Nàìjíríà, òun wá rí i pé òhò làwọn èèyàn wà, wọ́n wá ta aṣọ fún wa. No, ẹni bá ti rí fídíò náà pà lórí péjì mi, mi mọ̀ bí mo post ẹ̀. Àáfàá ni. You see all these people, ọpọlọ wọn ti yẹ̀. I just have to tell you, many of their videos, they always tag me. Tó máa ṣe fídíò, wọ́n máa ń tag mi. Gbà kan mo máa ń bá wọn, máa ń play fídíò wọn, but mo ti wá rí wípé many wọn ò ní ọpọlọ. Forget their age, many of them kò àgàgà tí Facebook ti wá sọ wọ́n di speaker. Well, thanks to Facebook, thanks to àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó jẹ́ kí Facebook wà láti máa mọ̀ pé most wọn, ọpọlọ wọn, wọn ń ṣe tó yẹ pé wàá bí ọmọ, wàá lọ pè wọ́n pé ẹ bá mi sọmọ lórúkọ. Tó bá pè wọ́n àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀ sọmọ ẹ lórúkọ, mẹ́ máa padà gọ̀ tó bá dọjọ́ ọ̀la. Tí ọmọ ẹ bá dàgbà, ọmọ ẹ máa padà gọ̀. Trust me. Àáfàá kan sọ pé àwọn Lárúbáwá ni wọ́n wá ta aṣọ fún wa ní ilẹ̀ Yorùbá. Àtọ́wọ́n dé tán pé ìran ìran yìí o, wọn kì í wọ aṣọ, ní wọ́n á ta aṣọ fún wa. Àwọn náà kọ́ wa bá ṣe máa ń wọ aṣọ. Irú aṣọ wo ni Lárúbáwá ń wọ̀? Ẹni tó ṣàmà dáṣọ fún yàn, tọrùn ènìyàn máa wò. Irú aṣọ wo làwọn Lárúbáwá ń wọ̀? Wọ́n ń wọ jàlábíà. Wọ́n wá fún wa ní jàlábíà pé ká máa wọ jàlábíà. No, wrong now. Sometimes you just tó máa ju tó máa tag, wọ́n máa tag mi. Èmi tẹ̀ ń tag yìí, I don't just mi kì í kàn wo fídíò. Tí wọ́n máa wo fídíò tí mo fẹ́ wò yẹn, kí ló wà ní, kí ni content tó wà ní fídíò yẹn? Báwo ni fídíò yẹn ṣe rí? Ẹni tó ń sọ̀rọ̀ yẹn, sọ̀rọ̀ ọlọ́gbọ́n ló ń sọ àbí ọ̀rọ̀ dìdìrìn? Ẹni tó ń wọ jàlábíà, ó wá wá sílùú wa, ó wá kọ́ wa bá ṣe ń wọṣọ, ó wá kọ́ wa bá ṣe ń ìró àti bùbá la wá ń wọ̀. Just imagine. Gbogbo èyí tí àfáà yẹn ti bá yín sọmọ yín lórúkọ, ẹ lọ bá àwọn alágbo kí wọ́n ṣe àgbo fún àwọn ọmọ yẹn dáadáa, ọ̀ẹ́sì àwọn ọmọ yín máa gàngán o, wọ́n máa gàn náà. Ṣé gbogbo wa la wá súpo ni? Èèyàn tó mú aṣọ wá fún wa, jàlábíà ló ń wọ̀, ṣùgbọ́n bàtí wàá fún àwa láṣọ, ó wá fún wa ní ìró àti bùbá. Báwo ni ó ṣe wọ, báwo ló ṣe mọ style ìró àti bùbá? No, báwo ló ṣe mọ̀ pé style ìró àti bùbá làwọn obìnrin wọn máa wọ̀? Style ẹ̀hún dàńdógó, dàńṣíkí, agbádá kinní kan. Ṣé Lárúbáwá ń wọ agbádá ni? Ẹ máa pa àwọn ọ̀rọ̀ tẹ̀ ń pa yìí láti bà ilẹ̀ Yorùbá jẹ́, ẹ kàn ń ba ayé ara yín jẹ́ ni. Because the more tẹ́ bá ń parọ́, the more tí èmi Yorùbá wuyì tí n bá ráyè bọ́ síta, má máa tú irọ́ yín. How come? Lárúbáwá ló kọ́ ọ bá ṣe ń wọ aṣọ. Ìjáàbù ni Lárúbáwá ń lò, tápáńpá ní àwọn ìyá wa ń wé. Wèrè rẹ o, wèrè ní súná yín, wèrè òun ní súná yín. Tí Lárúbáwá bá máa ṣe wá fún wa, kì í ṣe pé ìjáàbù tí wọ́n lò ló máa mú wá fún wa. Báwo làwọn ṣe wá ń wé gèlè tapampa? Wọ́n máa ṣe wá fún wa, àwọn wọ cotton, cotton ni wọ́n fi rán jàlábí àwọn, ṣùgbọ́n wọ́n mú aṣọ wá fún wa. Àwa tó wá mú aṣọ wá fún bàbá náà, ẹ kù sí mi, thank you, sàwọn yá máa lọ sókè. Àwa tó wá mú aṣọ wá fún àwa ń wọ sọ́yán. Ó wrong now. Ẹ̀yin tẹ̀mí, àbí kò wrong ni? No, ṣé kò wrong ni? Ẹni tó máa ṣe wá fún wa wọ cotton. Ah, Adé, Mr. Adé àbí Mrs. Adé ni ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹni tó máa ṣe wá fún wa wọ cotton, cotton. Àwọn bàbá wa ní cotton, cotton lọ́wọ́ á wọ̀. Bàtà bàbá wa tún wọ cotton gan, cotton ní àwọn lágbàwọ̀ ẹ̀kọ́ náà wọ̀, cotton with design ni. Àwọn cotton tó jiná làwọn bàbá wa ń wọ̀. Ẹni tó fún wa láṣọ, tó kọ́ wa bọ́ ṣe ń wọ aṣọ, àwa dẹ̀ ń wọ sányán, à ń wọ àlárì, à ń wọ òfì, à ń wọ aṣọ òkè, à ń dé fìdí abetí ajá, à ń dé dàńdógó, à ń dábùrò. Ó wrong now, ó wrong. Ayé tá a wà yìí, Ayé Operation Make Yorùbá Land Great Again òun la wà yìí. Ayé no gree for anybody, àsìkò ẹ̀ la wà yìí. Àwọn ọ̀rọ̀ tẹ̀ ń pa, irọ́ burúkú ni. Àáfàá kan tó sọ wí ebi ti fẹ́ fojú anybody. Ẹgbẹ́ mi fẹ́ go deeper. Ẹ̀yin tẹ flag show àkọ́kọ́, ẹni yẹ kí n máa go deeper báyìí. Èmi mo máa lẹ́kẹ̀ẹ́ máa sọ pé òun fẹ́ bá mi fa wàhálà. Iṣan mi máa ṣàmókè, máa gbé ṣan ọ̀rùn ní ya yín wọn bí yín kú. Iṣan mi máa dìde sí yín lọ́rùn ni. Ìṣe ọ̀rá ń sọ̀rọ̀ àáfà tó ń sunkún pé bí ebi ti dé yẹn, ẹ̀ bá ti ọ̀rá fi mí lẹ̀ kí wọ́n ra. Mo fọlọ́run bá búra, mo ti set time pé 30 minutes mo fẹ́ lò. Mo fi ọba tó ní mí, mo fi búra torí mo busy. So mo ti set time pé 30 minutes mo kẹ́ ẹ má ja ìjà ẹ̀sìn. Ó ti ready o. Wọ́n ju fídíò kan sí mi nísìn. Mo ẹ wo, inú mi ṣáà ń dùn ni. Ó ṣá ó ti kàn anybody báyìí, ó ti kàn anybody. Ó máa clear. Ẹni tó bá bẹ̀ yín, ẹ̀yin ọ̀dọ́, kẹ́ ẹ má ja ìjà ẹ̀sìn, kò ní da fónítàn. Yéè, ó ṣe gbogbo ó dùn mọ́ mi bó ṣe ń lọ yìí. Mo like ẹ̀ gan. Ó kàn jẹ́ pé àwọn ọ̀dọ́ tó máa ní làákàyè nìkan kó stop kẹ̀, kò lè stop o. Tinubu 2050, Àkànbí ọmọ lódòdó. Tinubu máa wà bẹ́ẹ̀ ní 2050. Ẹ lọ mú ọlọ́pàá wá, ẹ lọ mú ọlọ́pàá wá. 2050 ní Tinubu máa rule dà. Ó ní àáfàá kan èké mi fẹ́ wá ṣe fún yín. Anybody má wàá fún mi o. Ṣe mọ̀ pé mi ò dárúkọ anybody? Ọmọ tó bá wá fún mi, yálà yẹ́ ẹ̀ ni máa gbé ṣépè o. Kẹ́nìbọ̀dì má wàá fún mi. Àáfàá yìí tó yìí máa kàn lára, ó mọ rẹ̀, ó mọ rẹ̀ gidi gan ni. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ló máa fi ń ta yín, ó máa fi wọ́n ta káìtì ní. Àgàgà ọba Ghandi, ọba Ògbómọ̀ṣọ́ yẹn, ó ti sọ di toothpick, ó fi ń yọ ẹran nínú eyín báyìí ni. Ó ń fi ọba Ghandi yọ ẹran nínú eyín báyìí ni ojoojúmọ́. Àwọn aláṣìṣe kò ní sòmí ọ̀dọ́. Gbogbo òrùngbọ́n ti ta kókó mọ́ ní ẹnu. Gbogbo òrùngbọ́n ẹ̀ ló ti ta kókó. Kò ní sòmí tayọ ṣó ẹ̀sìn, ṣó èébú, kó máa búlẹ̀ Yorùbá. Ó jẹ́ pé lọ́mọ Yorùbá, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá yìí, ó sọ di gbẹ́ndé abẹ́. A máa búlẹ̀ Yorùbá ni. Ẹ̀rí tí mo ṣọ́ fún yín lánàá, dókítà tí wọ́n jí gbé, Dr. Ganiyat Popoola tí wọ́n jí gbé láti December. Dókítà yẹn ṣẹ̀ṣẹ̀ dé ni, ó ṣẹ̀ṣẹ̀ dé ní ìjẹrin, 4 days ago. Dókítà obìnrin tí wọ́n jí gbé, kò jẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo yín là ń wo péjì yín. Àwa tá a jẹ́ ọmọ kọlẹ̀ Yorùbá, à ń wo péjì yín, à ń wo ẹni tó ń sọ̀rọ̀ fún wa, à ń wo ẹni tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Torí irú ọjọ́ èní ìní ìbáyìí, ṣó tó post àáfà, ṣó yẹn dùn mọ́ mi, inú mi dùn. Mo rí ló àpáàtì ọ̀rọ̀ tó sọ, mo rí lójú ẹ, mo rí nínú ara ẹ pé ibi tí fẹ́ fọ́ o, ebi tí fẹ́ fojú anybody. Àkànbí ọmọ olódò òde, ó yà sọ òdòdó odó orin, ó yà ń fọmọ anybody lórí pàpà pò pa pọ̀ pa pọ̀. Tinubu, Tinubu, ṣé kàkọ́ ni pé Tinubu o máa bá ṣe ẹ lọ. Àkànbí ọmọ olódò òde, máa bá ṣe ẹ lọ, òṣìṣẹ́ mọ̀ ń tẹ́wọ̀n lọ́hùn. Tinubu o máa bá iṣẹ́ mọ̀ ń tẹ́wọ̀n lọ́hùn. Àkànbí o máa, Àkànbí ọmọ olódò òde. Ó ti fọ́ orí anybody. Ó fi odó orin, ó fọ́ orí anybody. Nígbà tá a jáde, tí olóyè Sunday Igboho òòṣà tó jáde fún Yorùbá Nation, àwọn àfáà yìí náà takò. Ìsìlámù nation làwa ń fẹ́ o, ìsìlámù nation làwa ń fẹ́. Ìsìlámù nation kí yóò díẹ̀, orí yìí ti fẹ́ fọ́ dànù nísìn. Ẹ máa kíkú, ẹ máa sunkún dáadáa. Inú mi ń dùn bó ṣe ń lọ yìí, inú mi ń dùn. Àfáà wa ṣe show láàárọ̀, ìwọ ṣẹ̀ṣẹ̀ post ẹ̀ bí one hour ago ni mo rí. Bó tó pé mò ń ṣiṣẹ́ lọ, mo dẹ̀ fẹ́ ṣèké, torí èké ni mo fẹ́ ṣe fún yín o. Àfáà ní Ẹ̀yin ìjọba yìí, ẹ sì bẹ̀rù Ọlọ́run, nítorí wípé ẹ rí wípé ọ̀rọ̀ ẹ̀sìn ló ká wa lára jù. Èmi kọ́ ni mo sọ, àáfàá ló sọ o. Ó ní ẹ̀yin ìjọba yìí, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n nítorí pé ẹ rí pé ọ̀rọ̀ ẹ̀sìn ló ká wa lára jù, ẹ yà mójú kúò, ẹ yà sọ nǹkan kan nínú tó ń ṣẹlẹ̀ nílùú nísìnyí. Bẹ́ẹ̀ bá bẹ̀rù èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run, owó tẹ̀sí kó jọ, àìsàn lẹ́ẹ̀fi wò. Mo ti rẹ́rìn yó, mo ti rẹ́rìn yó. Ah, àfa àwọn onífowó yẹn wà àìsàn. Àìsàn báwo? Dey play, àfà, dey play ló wà. Àìsàn kí ló fẹ́ fi wò? Àìsàn kí ni? Tell me, ẹ sọ fún wa. Gbàtí Sunday Igboho bọ́ta pé Yorùbá nation la fẹ́, ẹ̀yin ilẹ̀ takò, ẹlẹ́lẹ́bọ ni, ẹlẹ́bọ ni o, ẹlẹ́bọ ò lè gba Yorùbá nation fún wa. Ẹ̀yin kinní kan, ẹ̀yin aláṣìṣe, ẹ̀yin alámọ̀ṣe. Ó ṣòkè àfa, àfa speak up. Àfa, má wàá fún mi o. Ṣé mo pé mi ò dárúkọ ẹ? Má wàá fún mi o, má wàá fún mi o. Ṣé mo pé mi ò dárúkọ ẹ? Kò fi mí díwọ̀n yẹ ẹ kó tó jáde o. Àfa ní gbogbo wọn dá kọjá, àìsàn lẹ́wọ̀n ní fi wá àìsàn kankan. When we all came out, pé ẹ jẹ́ adádúró ni, ṣùgbọ́n tó pé ẹ ti ya bó rán, ẹ ti ya ẹ̀hàn náà, èébú lẹ̀ ń bú Sunday Igboho, ẹlẹ́bọ ni. Thank you for sharing my show, Mr. Grace. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ tó bá mi share show mi, ẹ ṣé. Ẹ bá wa tẹ love and like button, ẹ bá wa tẹ tó bá ti ń ṣe show, ẹ bá wa tẹ thumb up, love and like button, ẹ bá wa tap tap lórí TikTok. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́sí lọ kàn sí Renis Connect àti Renis Reshape, ẹ lọ bá wa kàn sí wọn. Ilé iṣẹ́ tẹ́sí lè rí ọkọ̀ àlùbáríkà nìyẹn. Àwọn mìtọ̀ wọn Nàìjíríà gan, wọ́n rí àwọn tó jẹ́ ó ti yé yín nílùú òyìnbó àdẹ̀ ń ṣèyàwó ìlú àfi gbẹnu sọ ni. Kódà àwọn kan tiẹ̀ wà ń lẹ̀ ń sìn, àwọn màámi kan tó ń wá ọkọ, àwọn bàbá mi kan tó ń wá yàwó, wọ́n ṣe companion náà tó yẹ pé ètò ìbá fẹ́ bímọ fúnra yín, wọ́n ń ṣe yẹn náà tó ti yé yín. Tó bá dẹ̀ ní bí àìsàn kan ṣe lágọ̀ọ́ ara, ẹ kàn sí iléeṣẹ́ Renis Reshape. Kankan náà ni ó wà lórí péjì mi, Yorùbá Wuyì. Ẹ̀dẹ̀ bá mi dá lóò Tap Tap Send, ẹ̀kọ́ Abiola TTS, kẹfì send owó sẹ́ni wuyẹ̀ nílùú òyìnbó. Ó wà lórí péjì mi, Yorùbá Wuyì. Ẹ kà máa bá ẹ̀fẹ̀ lọ. Làáfà bá yarí láàárọ̀, ló bá gbàrọ̀ ìjọba. Ó ti ṣe sóò láàárọ̀ yìí o, tó fi bú àwọn ta lọ́lọ́run, tó ní wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe, wọn ò mọ nǹkan tí wọ́n fẹ́, tó pé ọgbẹ́ fi ẹ̀hún fídíò wọn ó gbé sẹ́gbẹ̀ẹ́ lórí àwọn kinní kan, wọn ò mọ nǹkan tó ń ṣe, kinní kan kinní kan. So àáfà ó lè kí àáfà yẹn, mo mọ̀ pé kí àáfà yẹn, you need one, contact Renis Connect or Renis Reshape. Fóònù nọ́mbà wọn wà lórí page mi. Ó lọ pé ilé ìmùkọ̀ fẹ́ fi ṣẹ̀fẹ̀ ni lè jẹ́ kí n gbé kíní wọn sẹ́gbẹ̀ẹ́. Ó máa wà lórí gbogbo àwọn fídíò tí mo bá ṣe. Kí àáfà yẹn tó lè bọ́ ta, that is pé ó ti red, ó ti red fún ni. Adẹ̀ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Tẹ́ ẹ̀ bá pawọ́pọ̀ kí Yorùbá nation dá dúró, tí ẹ̀ pawọ́pọ̀ kí ilẹ̀ Yorùbá kó gba òmìnira, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ní Ìbàdàn lẹ́nìí, wọ́n ti ṣá ẹnìkan yànnàyànnà. Àwọn tó bá tirẹ̀ máa tọ́ síta. Ẹ pé ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Torí ìgbà tí Jonathan ń lọ, kí ló sọ fún yín? Ó ní ẹ máa miss òun. Ìgbà tí Buhari dé, ṣé ẹ miss Jonathan? Bẹ́ẹ̀ miss Jonathan? Ṣé ẹ miss Jonathan àbẹ́ ẹ miss Jonathan? Jonathan ń lọ, ó lè máa miss òun. Buhari dé, ẹ miss Jonathan. Buhari ń lọ, bó ṣe burú tó lè mọ́ yín tó tẹ́ ẹ olúkálùkù ń ṣàdúrà ní pé Ọlọ́run bá wa ti bàbá yìí lọ, Ọlọ́run bá wa ti bàbá yìí lọ, Ọlọ́run bá wa ti bàbá yìí lọ. Gbà tó ń lọ, kí ló sọ fún yín? Ó ní, "You will miss me, you will wish I will come back." Tinubu dé, ṣe miss Buhari àbẹ́ miss Buhari? Mo fọlọ́run bá búra fún yín, tí Tinubu bá ń lọ, Tinubu will say the same thing.
Tinubu máa sọ the same thing because amalgamation ti expire láti 2014. Ó tó kí Yorùbá dá dúró, kóníkálukú wà láyé ẹ̀. Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, kóníkálukú kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́. Yorùbá wuyì, ojoojúmọ́ ni mo máa ń sọ fún yín pé àwọn olóṣèlú Nàìjíríà, tó bá yẹ pé ìwà tí wọ́n ń wù sí yín yìí ni pé wọ́n ń fìyà jẹ yín, ìlú le, ebi ń pa yín, wọn ò ní wọná. Wọ́n lè wọná ní ọ̀nà míì o, bóyá nǹkan míì náà ṣe o tí wọ́n fẹ́ wọná tí ìyẹn tí iná bá ti ẹ̀ wà, wọ́n lè wọná lọ́nà míì o, ṣùgbọ́n pé wọ́n fìyà jẹ yín, ògún gbọ́, wọn ò ní wọná. Àfà, gbogbo èpè tó ń ṣe láàárọ̀ yìí, irọ́ ni. Èpè tí ò lè ṣẹ́ ni, èpè tí ò lè ṣẹ́ ni. Gbàtí Tinubu títí ẹ, mo fẹ́ post lady kan, mo fẹ́ lọ sórí kí ni, mo fẹ́ lọ post lady yẹn, ó ṣẹ́ gbigidi èpè. A ní ẹ jẹ́ ká dá dúró, ká béèrè fún òmìnira, ká gba ilẹ̀ wa pé Yorùbá nation la fẹ́ o. Ẹ jẹ́ a dá dúró. Ẹ láwọn mẹ́ta ni wọ́n kó kalẹ̀: ọmọ Ìgbò, ọmọ Yorùbá, ọmọ Haúsá. Ẹ fi tribalism, ẹ fi sí. Ẹ Haúsá ti ṣe tiẹ̀, Ìgbò ti ṣe tiẹ̀, ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ọmọ ẹni òṣèdí pàǹpà. Làpálàpà ti mú yín nídìí sí ẹ̀rọ ẹ̀rọ rà. Kí ló gùn làpálàpà? Ẹ̀rọ rà bó ní kí àbí kí ló gùn làpálàpà? Kúrú náà padà mú yín nídìí. Ọmọ Nàìjíríà, kúrú náà padà jẹ́ ìdí yín. Wàláì, làpálàpá àti kúrú náà ó padà jẹ ìdí yín. Ẹ à má lọ, ẹ má yẹ kán flag, ẹ má flag. Kí lè wá ń bí yín nínú sí àìṣe èrè ni? Ẹ má bínú, ó yẹ pẹ̀lẹ́, yẹ má flag mi. Ṣé mi ẹ ń ṣe èrè ni? Ṣé mi ní Tinubu ni? Ẹ má ẹ̀ka ṣépè fúnra wa o. Ẹ má ẹ̀kọ́ di tẹ́lẹ̀, ẹ má ẹ̀kọ́ di tẹ́lẹ̀ pèdè o. Ẹ má ẹ̀ka kí n fún yín ní èpè o. Ṣé mi ní Tinubu ni? Làpálàpá ti mú yín nídìí nísìnyí, ẹ̀rọ wo ra àbó ní kí oko ẹ̀rẹ̀ lọ́mọ́. When Tinubu was campaigning, tí gbogbo Yorùbá nation la fẹ́ sẹ̀, tó bá ṣe pé ẹ bá padà dìbò náà ni, Tinubu máa bẹ̀bẹ̀ ni. Ẹ̀hún, kí ló wípé lẹ́gẹ̀ Miami tó ń ṣe hook up, tó bá rí obìnrin lórí kíní ẹ̀, kí ló máa ń sọ? Á ní kò dọ̀bálẹ̀, kó sọ wípé kí ni mo bẹ̀bẹ̀ fẹ́ ni. Àwọn olóṣèlú Nàìjíríà, wọn ò kí ń bẹ̀bẹ̀ dé ipò. Wọ́n ti mọ̀ yín wípé ẹ̀yin religion bigotry, religion fanatic, ẹ pọ̀ Nàìjíríà, àgàgà nínú ẹ̀yin ọ̀dọ́ tó yẹ kẹ́ ẹ ṣèlú dáadáa. Wèrè tí ń ṣe yín. Àmúṣìláàmù, àmúṣìláàmù, afa dey play, e choke. Afa, e dey choke, e dey choke, e choke. I love you jare. E choke, e choke, e choke. Ó ti bà yín. Gbogbo àwọn ọba Yorùbá tẹ mú dání, gbogbo àwọn Yorùbá nation tẹ mú dání, Sunday Igboho tí gbogbo yín mú dání, kò jáwó mọ́, kò jáwó. Owó yẹn dẹ̀kọ́ lẹ́ ń torí ẹ̀ ṣe. Ọpọlọ tí wọ́n kó kúrò lórí yín, kò sí ọpọlọ kankan lórí yín. Wọ́n ti kó ọpọlọ, kò sí ọpọlọ nínú orí yín. Wọ́n ti fi kíní fa ọpọlọ nínú orí yín kúrò. Wọ́n jẹ́ kó yé yín pé ẹni tí ò bá ti ṣẹ̀ sí yín, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀tá yín. Thank you. Wọ́n ní bá mi double tap, wọ́n ní bá mi, mi ò mọ wọ́n yẹn sọ TikTok ẹ jẹ́. Wọ́n jẹ́ kó yé pé ó gbọ́dọ̀ jẹ́ ọ̀tá yín, ẹ gbọ́dọ̀ bá ṣe. Even kó fẹ́ ràn yín lọ́wọ́, ẹ gbọ́dọ̀ súnmọ́. Kẹrí ewé tó máa ṣe yín láǹfààní, ẹ gbọ́dọ̀ jẹ́, torí pé kò kí ń ṣe ewé hàntú. Wọ́n jẹ́ kẹ́ rí gbogbo èèyàn tó wà nílẹ̀ Yorùbá bí ọ̀tá. Gbogbo tó máa ṣe yín láǹfààní, wọ́n jẹ́ kẹ́ rí bí ọ̀tá. Ẹ̀yin ọmọ àfáàyàn náà tó 30 years o, á tó 30, ó máa tó 30 years àbí kó jù bẹ́ẹ̀ lọ díẹ̀. Wọ́n bínú, ẹ dákun. Ah, ẹ ti já mi bọ́. Olórí ibú ni Ẹ máa flag, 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 flag. Ayé yín á ta, ẹ máa táyà. Mo mọ̀ pé kíní yẹn ò lọ́ mi bí. Jẹ́ kí n mú fóònù mi kì í fi wò. Ẹ flag, ẹ táyà, ebi á fọ́ ojú yín. Thank you. Ebi máa ṣe kí ni o? Gbogbo wèrè tẹ́ máa ṣe orí Facebook nìkan ilẹ̀ ti lè ṣe, ẹ lè ṣe lórí YouTube. Àwọn tí YouTube wọn máa gbọ́ tó bá ti wọlé báyìí, thumb up ni. Àwọn màámi, comment wọn máa flow ni. Àwọn torí kí lórúkọ ẹ̀, TikTok pẹ̀ pé nìkan màá ní mí, àwọn máa double tap lọ ni. Sórí Facebook yẹn, ẹ̀yin ilẹ̀ ní ibẹ̀ yẹn nìkan ní agbára yín pín sí. TikTok yẹn ń sin àwọn ms bàbá náà ṣẹ̀ṣẹ̀ kó yín lọ síbẹ̀, ẹ̀ ṣe ń lajú TikTok díẹ̀díẹ̀ ni. Àáfà wa ń sunkún láàárọ̀ yìí, ó wá ń ṣépè, ẹ fowó yẹn, wọn ò ní fi wà àrùn kankan. Tinubu ọmọlódò òde ti 2050, bàbá Tinubu máa wà bẹ́ẹ̀ ní 2050. Ẹ lọ mọ́lọ́pàá wa. Ó dùn ẹ̀bí ṣe ń sọ, wàá kàn máa bínú náà ni. Ọlọ́run, wàá kàn máa bínú ni. Inú tó ń bí ewúrẹ́ ẹni tó fẹsẹ̀ halẹ̀, kò sí nǹkan tí ìyá aláyẹ̀ máa polówó ẹ̀ ṣe. O kò máa bínú, o máa fẹsẹ̀ halẹ̀. Ọmọge Amẹ́ríkà, mo kí yín o, mo kí yín. Oyè Túndé gbẹ̀yìn tẹ̀ ń kí mi, mo kí yín, ẹ̀ ṣe gan. Ẹ kú weekend, ẹ kú weekend. Àfà ó wá bẹ̀rẹ̀, òun sunkún. Ẹ lọ fọkàn balẹ̀, Naija go better. Wọ́n ní Nàìjíríà sì máa da. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, Nàìjíríà sì máa da. Wọ́n ní ẹ lọ fọkàn balẹ̀, ebi á fọ́ ojú yín. Wọ́n ní there is a light at the end of the tunnel. Ẹni tó bá ní ẹ̀mí ló máa dé ìgbẹ̀yìn tunnel. Ẹ mọ èèyàn tẹ́bi ti lù pánsìn, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọmọ ìṣìláàmù, ọmọ ìṣìláàmù, tó ti ń bú ṣìláàmù sí àbí kò bú ṣìláàmù wọn tí yẹn á yẹ lọ́wọ́ Nàìjíríà. Àáfà kò fọ́ ni o. Àáfà ṣe pé àáfà tó o lè ṣe pé èpè yẹn ò kí ń ṣàrámù. A ní ẹja pawọ́pọ̀. Ìwọ àáfà yẹn tiẹ̀ kẹ̀rẹ́ o láìkì ilẹ̀ Yorùbá ò jọ ẹ́ lójú kọ́bọ̀ báyìí, kọ́bọ̀. Ilẹ̀ Yorùbá, propaganda báyé yín jẹ́. Everything propaganda ní. Ọjà kìíní kan, àwọn ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́, àwọn ọmọ ẹlẹ́sìn ṣe. Àfa, mo tún wo irùngbẹ́, ṣé òtún ra kọ́? Àfa, èrò náà ta comb, lọ ra comb kó máa. You are a young boy, máa ya irùngbọ̀n díẹ̀díẹ̀. Àwọn Saudi tí wọ́n ń dárùngbọ̀n sí irùngbọ̀n wọn kí n ta kókó bẹ̀ yẹn, wọ́n máa ń yá kó ra àwọn oil. Why are you calling me on video call? Who is this? Àwọn Saudi tí wọ́n máa dárùngbọ̀n sí, wọ́n máa ń fi comb ya irùngbọ̀n wọn. Àwọn oil kan wà tí wọ́n ń tà nísìnyí, àwọn oil oríṣiríṣi tí wọ́n ń tà, wá fi sí irùngbọ̀n yẹn, á máa shine. Ra oil ẹ̀kẹ́ ẹ̀ kó máa ṣe púlúpúlúpúlú, kó fi oil yẹn sí gbogbo irùngbọ̀n kó máa dán. You're a young boy, ẹ wá kó irùngbọ̀n sẹ́nu bíi brush bàbá aláàgó, irùngbọ̀n wa ta kókó. Ebi ti fẹ́ fọ́ ojú anybody o. Àkànbí ọmọ lódòdó, máa báṣẹ́ ẹ lọ, máa báṣẹ́ ẹ lọ ohun tí.